Ránṣẹ́ sí ìlú náà wípé níta ẹ̀ ń ṣe ẹ̀ ń ṣe ẹ̀ ń wà kèfèrí ìlú yìí. Wọ́n fẹ́ ká padà sí nǹkan mẹ́ta tí àyà ẹ̀ àwọn yẹkínu mẹ́ta tálùkùránì gbé wá fún wa.
Insha Allah.
Ọ̀gbọ́.
Hayyakumullah.
Níta ń pè ní yẹkín, òun ni Àrídájú.
àrídájú.
Àrídájú mẹ́ta yẹn, alákọ̀ọ́kọ́ ń bẹ, àwọn ní ilmul yakin. Àfa ẹni tó bá jẹ́ mujtahid, tó jẹ́ dáì, tó fẹ́ ṣiṣẹ́ dáwà, ó gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ tí wọ́n ń pè ní ilmul yakin, kó sì mọ̀ tí wọ́n ń pè ní ainul yakin, kó sì mọ̀ tí wọ́n ń pè ní haqqul yakin.
Insha Allah. Ilmul yakin.
Ainul yakin wa haqqul yakin.
Yakin. Masha
Bẹ́ẹ̀ ọba ti mọ bí mẹ́tẹ̀ẹ̀ta yóò ọba ti jòkó sí yàn la, o ti yé wa, ọkàn mọ onímọ̀ ni ọ wà dómùgọ̀ ọ dà láì màkàn. Torí pé ó ti dájọ́ mi lọ́kànkan, wọ́n bá fi nǹkan wọn hàn mọ́ ni, ah, mo túbà yìí màkì báyìí ni ìyẹn rí dáadáa tẹ́lẹ̀ ni. So ilmul yakin mufaddal, òun ni kí èèyàn gbọ́ wípé wọ́n ń bọ òòṣà ńlọrin.
Kéèyàn gbọ́.
Èèyàn gbọ́ pé wọ́n ń bọ òòṣà ńlọrin, gẹ́gẹ́ bí ìtọ́ wa pé wọ́n á dákọ̀ òòṣà mẹ́ta tán bọ́ lọ́nà, ọ wá dákọ̀ mẹ́tẹ̀ẹ̀ta, ilmul yakin nù. Àmọ́ kò tí ì dé ilmul yakin àfi kọjá sí pé ẹni tó sọ̀rọ̀ yìí ó jẹ́ ẹni tó jẹ́ onímímà. Ó ti yé báwọn akhbaraka mantasiku bihi.
Ẹni tó gbé ọkàn lé.
Mantasiku bihi bisidikihi, ẹni tó ma pé olóòótọ́ èèyàn ni fún ọ, kò yé sọ̀rọ̀ kọ́ parọ́ rí. Wọ́n ní à òun wọ́n máa wọ́n àwọn ń bọ̀ wòsàn níbí báyìí. Tí wọ́n máa pé ò tí ì débẹ̀, àmẹ́ni tó sọ̀rọ̀ yìí ẹni tí ì parọ́ ni. Elmu yakin lónìí o, ìmọ̀ àmọ̀dájú nù, tọ́rẹ́ ẹni tó sọ fún ọ ẹni tí kì í parọ́ ni tó máa ní.
Insha Allah.
Tọ́ba rí wọn ò tí wàá gbọ́dọ̀ dájọ́. Tọ́ ma pé ẹni tó sọ̀rọ̀ lódodo yẹn ni kì í parọ́ fún ọ, ò tí ì gbọ́dọ̀ wá wí, toró ṣe kọjá pé àkọ́kọ́ ọ̀rọ̀ tí ọkọ̀ palẹ̀ yìí tó sọ fún ọ. Ọ̀gbọ́.
Hayyakumullah.
Yọ ẹsẹ̀ wa kọ ẹlẹ́ẹ̀kejì tí wọ́n ń pè ní ainul yakin.
Ainul yakin.
Ọwọ́ ni à wọ́n ń bọ òòṣà ńlọ ni, wọ́n ń bọ òòṣà ńlọ níbo ni wọ́n lókè sóbi wọ́n máa bọ́ ọkùnrin àwọn máa bọ́ à èso ńlọrin.
Jáde bẹ́ẹ̀.
Jáde bẹ́ẹ̀.
Gẹ́ni ya fi yínú.
Bẹ́ẹ̀ ni, ọ wà á dé bẹ́ẹ̀, ọ wà á jòkó ńlọrin, ọmọ wa lọ bẹ̀ ní everyday, at least ó lóṣù kan. Ibi wọ́n bá ń bọ nǹkan túláàsì láàrin oṣù kan wọ́n gbọ́dọ̀ débẹ̀. Àbí wọ́n ń bọ sàárè láàrin oṣù kan, ọmọ wa wá, wọ́n máa mú ọ káàkiri níbo lẹ́nà tí ń bọ̀ ọ̀hún.
Àwọn wo náà ń bọ̀?
Àwọn wo ni ń bọ̀? Òun ni ainul yakin nù. Àyè dájọ́ pẹ̀lú ilmul yakin Nìkan, àfi kí ainul yakin wọ́n tẹ̀lé.
nìkan.
Orí bí n ti ń ṣàlàyé yìí.
Bẹ́ẹ̀ ni bàbá ń yé.
Ọ̀rọ̀ mímọ̀ ni o, kì í sọ̀rọ̀ Mímọ̀ ni bó sì ti rí nu ni.
Bẹ́ẹ̀ ni. Òun náà ti mọ̀ pé kò
bí mujtahidu sì ti gbọdọ̀ rí nu ni ni wọn ò fi ní pè ọ́ lókùrọ́. Torí tó o bá sọ̀rọ̀ mi ń jọ́ mi, ọ̀rọ̀ rí ò ní wúlò mọ́. Wọn wà ní ẹ má dá lóhùn jáde, bẹ́ẹ̀ náà ló ní wọ́n ń bọ̀ òkè ńlọ níjọ́ níta débẹ̀ tá a bá nǹkan kan. Níjọ́ tó o bá ti sọ̀rọ̀ fàtúwà bọ̀ sọ̀rọ̀ mímọ́, wọn ò ní gbọ́ mọ́, wọn ò ní rọ́lọ́ pa.
Masha Allah. Wọ́n wá ká kún bàbá sùn.
Wọn á kà kún wíwá tí yẹn ń ṣe tíátà.
La ilaha illallah.
So to understand.
Hayakumullah.
Onímọ̀ kì í ṣe bẹ́ẹ̀. Ok, nígbà wá rí báwọn tó bá wá rí.
Téèyàn rí ilmul yakin.
Ee, sọ ma pé ó ti Ẹ̀hẹ́n, ọ wá ní ok, sóbìrè, ok, ṣé òkè tá máa bọ̀ ni?
Àti ainul yakin.
Ok, lápèjúwe, Ọlọ́run ò ní jẹ́ àrí lọ́rin, Ọlọ́run ò ní jẹ́ àrí o, Ọlọ́run ò ní jẹ́ àrí o.
Àmín.
Ó wá bá àwọn kankan bẹ̀ bí àwọn àjẹkù nǹkan tí wọ́n dà síbẹ̀, síbẹ̀ rí ibẹ̀ rí tán da epo síbẹ̀, ibẹ̀ rí tán da kinní síbẹ̀, Ibẹ̀ rí gbá ń bẹ̀, ibẹ̀ rí nǹkan kan bẹ̀, ibẹ̀ rí pèsè ń bẹ̀, ibẹ̀ rí gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ rí gbá ń bẹ̀.
O ti ní ainul yakin nu orí inú, wàláhì o ti gbọ́dọ̀ dájọ́.
Tòun ti bẹ́ẹ̀.
Ah, tó bá jẹ́ àfa òní mímọ̀ bí n ti ń sọ yọ gbọ́dọ̀ yí ọ. Ọ ò tí gbọ́dọ̀ dájọ́, o ti bá wọn.
Kó ẹlẹ́ẹ̀kẹta.
Ẹ̀hẹ́n, tó fi wá rí ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n ń pè ní hakul yakin.
Hakul yakin.
Hakul yakin ni pé ọba aṣára o ti bá wọn, dhalika shay binafsik. O ti bá wọn.
Hayakumullah.
Atatu bashira binafsik. Bá aṣára wo ni ó rí life mubashara ni ó jẹ fún ọ. Ọba aṣára rẹ̀ ó wò life.
Ó rí bẹ́ẹ̀ tí ń ṣe gan.
Ọ wà ní ìjò ni wọ́n ń ṣe é. Toró ṣeéṣe kó jẹ́ pé àwọn nǹkan tí wọ́n kó síbẹ̀ ni, bóyá fíìmù ni, bóyá àwọn kan ni wọ́n sáré lọ lè pípẹ́ rẹ̀ síbẹ̀ torí kí wò ó lè bá a fi Rí lóòótọ́.
rí lóòótọ́.
Ọ wà ní wàtàn ìjọba yẹn máa bọ̀, Bàjọba yìí dédé báyìí ẹ máa bọ̀ wá, ẹ bá wọn tí wọ́n máa ṣe lọ́wọ́. Tó bá rí kẹta, tó bá fojú ara rẹ rí gan-an, hakul yakin lọ́wọ́ rí wọn.
Hakul yakin nínú.
Ìgbà wọn lóòótọ́ wa sọ yìí pé ẹ bọ̀ lẹ́ ń ṣe yìí, tẹ̀ ń ṣe yìí ọ̀dà.
Masha Allah. Àmọ́ kìí ṣe kó jòkó ńlẹ̀ rẹ̀.
Àmọ́ kéèyàn wà ń bì kan, kó wá ní wọ́n ń ṣe nǹkan bì kan, kéèyàn wá sáré sọ lé nẹ́ẹ̀tì.
O tún wá sáré dájọ́.
Nínú yẹ kí nìkan ló ní ọdún tí
Ilmul yakin nìkan ló ní eléyìí tún wá tá a tún wá ń sọ̀rọ̀ lérí ẹ̀ yìí kò tún wá di ilmul yakin tọ́ra àwọn tó sọ̀rọ̀ yìí gan, àwọn gangan fúnra àwọn ètí dé marhala tí
A pè yín wọn ní nisful yakin.
nisful yakin nínú ni.
Sha Allah.
Barakallahu fik ya mufaddal.
Hayakumullah.
So kò tí ì rí àwọn yìí gan wọn ò mọ̀ láti gbọ́dọ̀ ní ainul yakin àti wa haqqul yakin.
Wa ilmul yakin. Wa haqqul yakin.
So kele yọ máa jẹ́ ìrántí àti ìsítí àti ìfikún mímọ̀ tí ń bẹ lọ́wọ́ ẹni tí olóhùn ṣe dáwà tí ń pèpè ẹ̀sìn láti wí pé àyè fi ilmul yakin dájọ́, àyè sì fi ainul yakin dájọ́.
Pépè ẹ̀sìn. Sha Allah. Tọ́.
Ó ti bá wọn ata tẹ̀líha haqqul yakin
Títí tí haqqul yakin èyí tí wọ́n gán rí fúnra rẹ̀ tó sì mọ̀ fúnra rẹ̀ pé bẹ́ẹ̀ tí ó fi wá tẹ̀lé bẹ́ẹ̀.
ata yaliha ata yaliha haqqul yakin.
Haqqul yakin.
mẹ́tẹ̀ẹ̀ta pé
Kí mẹ́tẹ̀ẹ̀ta ó pé, tó bá ti pé sí ọ la tó ti rí báyìí, ìgbà wọn ló tó lè ṣe ìsdáàrú fatuwa lórí irú nǹkan yẹn. So to understand.
Hayakumullah.
Àmọ́ ntí máa ntí lọ́dọ̀ èmi máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ànábì tọ́lọ́run rán sí wa tọ́jà ànábì wa, ẹnìkan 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 tó lè sọ fún wa wípé n tà ń ṣe kódà, àbí kó lè sọ fún wa pé bí Ìlọrin ti rí tó yẹ pé ìmálẹ̀ ló pilẹ̀ rẹ̀, ìmálẹ̀ nísìnyí bẹ́ẹ̀ dòní, kò sókùn kò kankan lẹ̀ àtàlíyọ̀.
Sha Allah. Bẹ́ẹ̀ ni bàbá.
Bẹ́ẹ̀ yẹn bá wọ́ bá ń bọ̀ gbogbo olùtọ́ bá dé yà yín, atẹ́gùn tí ó fẹ́ lù ọ́ yàtọ̀ fún gbogbo èyí tó ti ń bá bọ̀ tẹ́lẹ̀.
Insha Allah.
Ojú rẹ̀ ó sì máa rí nǹkan kan tí ń jẹ́ mọ́lẹ̀ tó ríru ẹ̀.
Tí ń jẹ́ mọ́lẹ̀. Insha Allah.
bẹ́ẹ̀ ń gbowó kan bọ̀ gan yẹn bù mọ́lẹ̀.
Kọ́lá tó ń gbé bọ̀ gan ó sì dì mọ́lẹ̀ mọ́ lọ́wọ́ nílọrin bọ́lọ̀ ń ti sílùú wa nù ni.
Insha Allah. Bẹ́ẹ̀ bá wá gbé mọ́lẹ̀ kúrò ń bí, yóò sì tún tàn mọ́lẹ̀ fún wọn bò mí.
Yóò tún tàn mọ́lẹ̀ bí ọba bí ó dé.
Masha Allah.
So bí mọ́lẹ̀ ń ti wá rí yìí, kẹ́nìkan tún wá wí pé òòṣà kan àbẹ́bọ̀ kan ń bẹ ní Ìlọrin, kíní òun lé ọgbọ́.
Ìlọrin. Hayyakumullah.
A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ànábì tọ́lọ̀ rán sí wa, ọ̀gá wa, ànábì dáa púpọ̀ ju gbogbo àwa tá a láǹ ṣe tiẹ̀ yìí lọ.
Masha Allah.
Àwa tá a lá gbèsè rẹ̀ dání, wàláhì àdàbí ànábì.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ànábì kì í parọ́, ànábì kì í bù mọ́yàn, ànábì kì í jalè, ànábì kì í lẹ irọ́ mọ́yàn, ànábì yẹ saláṣejù, kì í salábòsí.
Kì í jalè. Kì í tún aṣaláṣejù. Kì í tún ṣaláṣe ètò. Masha Allah.
Ok, ẹ wọ ìfẹ́ tá ànábì ní sí wa, àtọ́jú kòkòrò tó ṣe wa.
Allah alayhi wa sallam.
Ẹjọ́ tí Ọlọ́run sọ àyà kalẹ̀ pé wàlà zawfa yu'tika rabbuka fatarda.
Fatarubọ.
Ẹjọ́ tí àyà náà sọ kalẹ̀ fún ànábì Muhammad, oníkìlá ànábì wí.
Na'am.
Ànábì ní Ọlọ́run ní wàlà zawfa yu'tika rabbuka fatarda. Èmi Ọlọ́run wọn padà fún rẹ̀ ànábì ní ntí yọ̀yọ̀ nínú tó bá dàl kìyàmà, ntí fún ọ tínú rẹ̀ ó dùn tí ó yọ nínú tó bá dàl kìyàmà yọ̀ǹda rẹ̀ fún ọ. Ẹ̀ pé àdéhùn nù ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ànábì wa sọ fáwọn sàhábà wípé wàláhi la àrùdọ̀ ẹ̀ ní yọnu sí nǹkan kan tọ́lọ̀ ń bá fún mi, àdéhùn tọ́lọ̀ ń bá mi ṣe wípé òun ó fún mi ní nǹkan tí ó dùn mọ́ mi tí yọnu sí i.
Ìní yọnú.
Ó ní la àrùdọ̀, ó ní ìní yọnu sí nǹkan kan tọ́lọ̀ ń bá fún mi tó bá dàl kìyàmà wà wá idun min ummati fin nar.
La ilaha illallah.
Allah Sallallahu alayhi
Ọ̀lẹ́ kàdísì ànábì ni.
Gbogbo tí Ọlọ́run bá lè wù kó fún un, bóun bẹ rí ọ̀kan nínú àlùmọ̀ wọn ànábì nínú náà,
wa sallam.
Ànábì nínú òní yọ.
ó nínú wọn ò ní dùn. La ilaha illallah.
Àdísì ni tọ́lẹ̀ wa.
Ìfẹ́ nùbà.
Bẹ́ẹ̀ ni gbàtà yà sọ kàrìkì wàlá sawfa yu'tika rabbuka fatarda.
Alayhi wa sallam.
Ọlọ́run ni mo bọ́ sàdéhùn, èmi Ọlọ́run wọn padà fún ọ ní nǹkan tí ó dùn mọ́ tó yọnu sí pàápín, ntí ó dùn mọ́ ọba dàrí kìyàmà. Ànábì wa ń sọ fáwọn sàhábà pé àdéhùn tọ́lọ́run bá mi ṣe ni, àmọ́ wàláhi la arda wa wahidun bi min ummati fin nar.
Min ummati finnar. La ilaha illallah.
Èèní yọnu sí nǹkan kan tọ́lọ́run ó fún mi, wá fún mi lálùkìyàmà, kí n wá rí ẹnìkan kọ́ máa wá wọnú ná inú òjò inú àlùmọ̀ mi tí ń kírun lẹ́yìn mi, tí ń gbàwẹ̀ lẹ́yìn mi, tí ń ṣe tèmi, kọ́ wá wọná.
Nínú ìjọ èmi ànábì. Masha Allah.
Nígbà tá ànábì wá wí báwọn, èyí tá a wá ń ha iná fúnra wa bí ìgbà tí a ń ha bisikíìtì.
Ẹlòmíì hanafa ó tún há fún babẹ.
Bẹ́ẹ̀ ni.
Ah ah.
So èyí òun àdìsí yẹn náà, èyí òun náà jẹ́ àmọ̀ pé ànábì ò dàbí wa.
Bá nàbí bá dàbí wa ní gbogbo àlùmọ̀ tá à ń bẹ lóde lónìí, oníṣẹ́ ní tí wọ́n àlìjánà yóò ti tilẹ̀kùn àlìjánà gbẹ.